Ẹ káàsán. Mo kí gbogbo wa pátápátá, gbogbo wa mùsùlùmí pátápátá káàkiri gbogbo àgbáyé, mo kí wa. Mo kí wa nílùú Nàìjíríà yìí, mo kí wa ní diaspora, pàápàá jùlọ mo kí wa nílùú Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ Ajílété, ibi tí wọ́n ti ń jẹ ká ohun tó mú nǹkan yẹn gan, mo kí wa. Lábẹ́ aláṣẹ bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi, Orúmọgẹ́gẹ́ kẹta, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káwọn ẹ̀sìn ọba kan jẹ́ kó pẹ́. Kẹ́mi ọ̀bọ ogun lọ kánrin kése, kó gùn 1 million years, 1 billion years, kí ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, àlàáfíà tó tó àlàáfíà, àlàáfíà tó jíngírí, àlàáfíà tó kójú òṣùwọ̀n, kọ́lọ́run wá fi sọ̀rọ̀ ẹ̀ńtà fún bàbá wa bí ṣe ń fún wọn bọ̀ látẹ̀yìn, tí tó ń fún wọn lọ́lọ́ báyìí, èyí tí ó tún wá máa tẹ̀lé kálàáfíà náà tún wá peléke, kó má ní òṣùwọ̀n, kó má ní gauge. Àmì àṣẹ, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, ogun ò ní wọ̀lú Ògbómọ̀ṣọ́, a ò ní rógun Boko Haram, a ò ní rógun Boko Haram. À ń gbọ́ lọ́tùn, à ń gbọ́ lósì. Ọlọ́run bò ní jẹ́ kó ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run bò ní jẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lápapọ̀. Ẹni tó bá ń gbọ́ ròyìn, ọ̀rẹ́ mi kan ń sọ fún mi láàárọ̀ yìí wípé ní ilẹ̀ Haúsá, ipò tó níbì kan tí wọ́n ti pa èèyàn bíi 40. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Kọ́lọ́run bá kó fi sọ rẹ̀ sọ wá, kọ́lọ́run kó là wá ń bẹ̀. Àwọn tí wọ́n á pa yìí, kọ́lọ́run bá kó dárí ẹ̀ṣẹ̀ jì wọ́n, kọ́lọ́run kó yááfi wọn fún ànábì Muhammad sallallahu alaihi wasallam. Àwọn tó tún wá jẹ́ mọ̀lẹ́bí wọn, nígbà táwọn ọkùnrin sá, àwọn ọkùnrin tí wọ́n rí wọn nípa bíi 40 nínú wọn, wọ́n tún wá kó wọn yàwó lọ, wọ́n kó wọn láwọn ọmọ lọ rẹpẹtẹ, wọ́n kó wọn dúkìá lọ. Ìyẹn jẹ́ ìròyìn tẹ́nìkan sọ fún mi láàárọ̀ yìí. Ó bà mí nú jẹ́, ó bà mí nú jẹ́ gan-an. Kọ́lọ́run má jẹ́ ká rí ohun ìbànújẹ́. Ìròyìn ayọ̀, ìròyìn ìdùnnú lọ́lọ́run ọba kó jẹ́ kí a máa ròyìn fúnra wa. Ká má máa gbé ròyìn tó lágbára, ìròyìn aburú, ìròyìn bìlísì, ìròyìn àgbákò. Kọ́lọ́run kó má jẹ́ ká máa gbé wá sórí afẹ́fẹ́ mọ́. Kọ́lọ́run kó má jẹ́ ká máa gbé wá sórí afẹ́fẹ́. Kọ́lọ́run kó bá wa dẹ́kun rẹ̀ lórílẹ̀‐èdè yìí. Kọ́lọ́run kó bá wa dẹ́kun rẹ̀. Láwọn ibi títí ń ṣẹlẹ̀, ẹni ọkàn ló mọ̀. Ilẹ̀ Haúsá, ẹni tọ́kàn ló mọ̀. Wọ́n ní wọ́n jẹ odidi ìlú run ńbẹ̀ yẹn láwọn Boko Haram. Wọ́n jẹ odidi ìlú run tí wọ́n kó àwọn èèyàn lọ, àwọn tó rí bí sásá, tí wọ́n kó màálù lọ rẹpẹtẹ, tí wọ́n kó dúkìá lọ rẹpẹtẹ. Wọ́n ní wọ́n gbà ìlú mọ́, wọ́n gbà àwọn ìlú kan tí wọ́n sọ di base. Kọ́lọ́run kó ṣàánú wa, kọ́lọ́run kó là wá ńbẹ̀, kọ́lọ́run kó ṣe àánú rẹ̀ fún wa nílẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá lápapọ̀, orílẹ̀-èdè lápapọ̀. Kọ́lọ́run kó ṣe àánú fún wa, kó rọ̀jò àánú fún wa, kó dárí ẹ̀ṣẹ̀ jìn wá. Tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ wa náà yín lọ́pọ̀, tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ lọ́pọ̀ tó báyìí, tó wá fi ń fi ìyà rẹ̀ jẹ wá lọ́nà kan àbí kejì, dárí ẹ̀ṣẹ̀ náà jìn wá, wọ Ọlọ́run ọba. Dárí ẹ̀ṣẹ̀ náà jìn wá, àti mùsùlùmí àárín wa, àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe àtàwọn tí ò lẹ́sìn. Dárí ẹ̀ṣẹ̀ jìn wá torí pé gbogbo wa jọ ń gbé papọ̀ ní, gbogbo wa jọ ń gbé papọ̀ ní láwọn ìlú tí wọ́n capture odidi ìlú ń sìn báyìí. Mùsùlùmí ó wà láàrin wọn, Kìrìsìtẹ́nì ó wà láàrin wọn, oníṣẹ̀ṣe ó wà láàrin wọn, àwọn tí ò lẹ́sìn ó wà láàrin wọn, àwọn aráàlú ó wà láàrin wọn, àwọn tí ìsọmọ orílẹ̀-èdè yìí ó wà láàrin wọn. Àwọn tó jọmọ bíbí ìlú yẹn gangan wà ń bẹ̀, àwọn tí ò jọmọ bíbí ìlú ó wà ń bẹ̀. Ẹni tó kàn ló mọ̀ fa. Kọ́lọ́run má jẹ́ kí àgbákò kó ṣẹlẹ̀ sí wa. Àwọn ibi tó ti ṣẹlẹ̀ sí, kọ́lọ́run kó bá wa stop ẹ̀. Kì í ṣe pé kó dín kù, kó stop ẹ̀ pátápátá, ká má gbúrò rẹ̀ mọ́. Kọ́lọ́run kó bá wa stop ẹ̀, kó dá dúró sí, kí àlàáfíà ó jọba káàkiri gbogbo orílẹ̀-èdè. Ìní mú bí múru wa jáde là fi ń kígbe, là ń pariwo. Ní là ń pariwo torí ńgbà kan ó ní fọ́nrán kan tá àfáà kan ṣe, bẹ́ẹ̀ mi ní ń bá wí ni, bẹ́ẹ̀ nìkan ní bá ìbọ̀, mo rí pé òwe ń jọ òwe mi. Ó ní ẹni tí ó bá dá sọ́rọ̀ ẹ̀sìn, òun náà lọ kéwú ni, yóò kéwú ni. Ẹni tí ó bá sọ̀rọ̀ nípa ẹ̀sìn Ìsìláàmù, ẹni tí ó bá sọ̀rọ̀ nípa àdíìtì, tí ó sọ̀rọ̀ nípa Àlùkùránì, tí ó sọ̀rọ̀ nípa àwọn àfáà, tí ó sọ mọ́ gbogbo tó bá jọ mọ́rọ̀ ẹ̀sìn Ìsìláàmù àti mùsùlùmí, bẹ́ẹ̀ ni wọ́n lọ kéwú ni. Ó ní kéèyàn tó lè dá sí yóò kéwú. Bọ̀ ṣé ìwà ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà báwọn àfáà kọ̀ọ̀kan tí wọ́n ń gbé ìgbésẹ̀ tí ò tọ́, tí ò yẹ, sáwọ̀bọ̀ àka ògbéra níbi àwọn ìlú tí wàhálà ti ń ṣẹlẹ̀ yìí ń ṣe ìsáàfáà nìkan ló kàn, sọmọ kéwú nìkan ló kàn. Ẹ wo àwọn tí mo kà lọ sẹ́yìn yẹn, gbogbo wọn ló fara gbá.
Gbogbo wọn pátá, ẹlòmíì ò lè jẹ́ èèyàn mọ́. Àwọn míì tó sá lọ, tọwọ́ bà tí wọ́n kó gbogbo dúkìá wọn lọ, bolo ti fẹ́ bẹ̀rẹ̀? Wọ́n kó ìyàwó ẹlòmíì lọ, káwọn ọmọ lọ, bolo ti fẹ́ start? Àmì ìjà tó ń kó lọ, àwọn tí wọ́n pa. Ẹ wo àárín yẹn ni ló mú wa pariwo, ló mú wa pariwo, ló mú wa jáde ní gbogbo ìgbà. Kò wá jọ pé ìgbà tá à ń dọ̀bálẹ̀, tá à ń bẹ ẹ̀yin àáfàá alákatakítí yìí ni tí à ń bẹ̀ yín gbogbo ìgbà, ń gbogbo ọ̀nà. Eléyìí tayọ pé àáfàá ni mí, kì í ṣàáfàá o. Ẹ̀bẹ̀ lọ̀rọ̀ yín gbà, ẹ̀bẹ̀ ńláńlá, ẹ̀bẹ̀ ká máa fàlùkùránì bẹ̀ yín, ká fàdí ti bẹ̀ yín, gbogbo àwọn ìwé tá a nígbàgbọ́ nù rẹ̀ ká máa fi bẹ̀ yín, ká fa orí ìyá, orí àwọn ìyá yín, orí bàbá yín ká fi bẹ̀ yín, ká máa fọlọ́run ọba bẹ̀ yín. Torí wípé ẹ má jẹ́ ká tanra wa, ẹ má jẹ́ ká tanra wa. Ha! Ẹni ọba kàn lọ́mọ. War film ṣe bá ń wò ó, ṣe bá ń wo war film, war film tí wọ́n hàtì lásán, ẹ wo itú tí ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ká wá fi wí pé ibi tí wọ́n ti ń ta ìbọn kàkà, tàbí bí wọ́n ti ń lo àdá, tí wọ́n ti ń lo ọ̀kọ̀, tí wọ́n ti ń lo ọfà, tí wọ́n ti ń lo gbogbo ẹ̀ lóríṣiríṣi. Ìdí nìyẹn tá a fi ń pè yín sákìyèsí wípé yóò wù wá kí ẹnu yín kó kò. Ọlọ́run bọ́ ṣàgbára rẹ̀, Ọlọ́run bọ́ ràn yín lọ́wọ́. Lẹ́yìn tí ẹ̀yin ọ̀wọ́ wọn bá tẹnu yín ti kò, Ọlọ́run bó tún jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá yòókù, àwọn ìmáàmù yòókù náà kí wọ́n tún kún yín lọ́nà rọrùn, lọ́nà àlàáfíà, lọ́nà tó jẹ́ wípé ìrọ̀rùn yóò fi bẹ́sìn Islam, yóò bẹ́yìn àáfàá gangan, yóò bẹ́yìn imams, yóò bá gbogbo mùsùlùmí lápapọ̀, tá ò ní rógun, tá ò ní rọ́tẹ̀. Ẹ rí i wípé ibi kí àìgbọ́ra ẹni yé kó má wà, àìgbọ́ àgbọ́yé ẹ̀sìn láàrin ara yín gan kó wà, ẹ rí i pé ewu wà ń bẹ̀ gan o, ewu wà ń bẹ̀ o. Mo fẹ́ ká wo fídíò kan, màá fi fọ́nrán kan hàn wá. Tá bá wá wò ó, ẹ rí i wípé ẹnu àwọn àáfàá yẹn ò tí kò tó. Ọlọ́run dẹ̀ jẹ́ kẹnu wọn ó kò, Ọlọ́run á jẹ́ kẹnu wọn ó kò. N tó jọ mọ́rọ̀ òkú ṣíṣe, mo fẹ́ ká wò. Tá a bá wá wò ó, ẹ̀kọ́ wo la rí kọ́ ńbẹ̀? Torí gbogbo ń tà ń gbìyànjú láti fàyọ, gbogbo ń tà ń gbìyànjú láti máa gbé sórí afẹ́fẹ́, kò ní ti pé bóyá wípé à ń ṣe é níṣe wípé ká fi tú àṣírí ara wa rárá. Ká fi máa jẹ́ àwọn àáfàá yìí pẹ́pẹ́, so that àwọn ibi tí wọ́n kù sí, èmi mọ̀ pé àwọn náà ti ronú lọ́bẹ̀, làákàyè wọn ti lọ́bẹ̀ already, ṣùgbọ́n kó lè yá ń kíákíá, kó lè yá ń kíákíá. Ẹ rí i pé àwọn orílẹ̀-èdè tí wọ́n ń pariwo ń sìn pé àìgbọ́ra ẹni yé ó wà ń bẹ̀, ogun wà ń bẹ̀, pé wọ́n ń para wọn. Ẹ rí i pé mùsùlùmí ilẹ̀ orílẹ̀-èdè mùsùlùmí náà ni, àárín àwọn mùsùlùmí náà dẹ̀ ló ti ń ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti wá ń pariwo wípé nípa kí wọ́n má gbà fúnra wọn, nípa kó má sọ̀gá pàtó láàrin wọn, nípa kó kálukú máa claim wípé òun lòún mọ̀ ṣe jù, ẹgbẹ́ tiwa ló dáa jù, ẹgbẹ́ tiwa ló ń ṣe ìfẹ́ ànábì, ló ń ṣèfẹ́ Ọlọ́run. Wọ́n níbẹ̀ ni kàtàkátà yẹn náà ti bẹ̀rẹ̀, tó fi di pé wọn ò gbọ́ra wọn yé mọ́. Wọ́n ní kí ọjọ́ kan ló bẹ̀rẹ̀, kí sọdún kan o, wọ́n ló ti bẹ̀rẹ̀ tipẹ́ díẹ̀, wẹ́rẹ́wẹ́rẹ́ ní ń dàgbà, ní ń dàgbà, ló ń develop. Ẹ wá wo ibi tó já sí fún wọn. Wọ́n dẹ̀ ní báwọn náà ṣe bẹ̀rẹ̀ náà nìyí, nípa kí apá kan máa condemn apá kejì, kápá kejì kó máa condemn apá kẹta. Wọ́n níbi tán ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Kó wá tó di pé ó di tí agbára ò ká mọ́, ó di tágbára ò ká, tó di pé wọ́n ń léra wọn káàkiri, tó kù ń sùn, tí wọ́n ń ta ẹ̀jẹ̀ sílẹ̀. Sí àwa ń pọ̀ sí ni nínú ẹ̀sìn Islam àbá ń dínkù? Ẹ̀ ń ló mú wa pariwo. Ẹ wo awuyewuye oyè lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ rí i wípé nípa àìlóòótọ́, àìlódodo yìí náà ń ló jẹ́ kí ẹjọ́ yẹn ó sì wà nílẹ̀ báyìí. Tó bá jẹ́ pé ẹgbẹ́ mùsùlùmí ọ ẹ̀sìn Islam gangan pé ẹnu kò dáadáa nílẹ̀ Yorùbá, tí ẹnu kò, táwọn tó jẹ́ àgbààgbà àáfàá imam tẹnu wọn kò papọ̀, àìmọye ìgbésẹ̀ ni wọn ó ti ṣe lórí rẹ̀, tó jẹ́ pé ìgbésẹ̀ tẹ́pọ̀ nítumọ̀, tí ó níye lórí, tí ó ní weight, ó ní irú ìgbésẹ̀ tẹ́ pé tẹ́ ń bá ṣe gan, tẹ́ pé tẹ́nìkan bá pẹjọ́ nínú ogun méjèèjì gan, ẹjẹ́ ilé ẹjọ́ tó dá wọn padà wípé ẹ padà sọ́dọ̀ àwọn imam àti alfa ni. Dájú bí tẹ́ ti lè rí final say náà nìyẹn, tó wà jẹ́ pé ara oníkálukú yóò balẹ̀. Síbi táwa ń jà fún ní àlàáfíà ni.
Àlàáfíà gangan òun làwa ń pariwo pé kó wọ̀lú dáadáa, kálàáfíà ó jọba nílùú, kí eku ó máa ké bí eku, kẹyẹ ó máa ké bí ẹyẹ, kí àwọn mùsùlùmí ó máa ṣẹ̀sìn wọ́ọ́rọ́wọ́. Nípa wáàsí tó dá ń ṣíṣe, gẹ́gẹ́ bá ṣe ń pariwo bọ̀ pé kí wáàsí wa kó rọ̀, kí wáàsí wa ó rọ̀, kó rọ̀ jẹ̀bẹ̀jẹ̀bẹ̀, torí wípé àwọn tá a fẹ́ pè sínú ẹ̀sìn yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn náà lọ́gbọ́n, wọn ní làákàyè tiwọn, ibi tí ọgbọ́n oníkálukú dojúkọ ńlọ yàtọ̀. Tá a bá wá ń fagídí ṣe é, tá à ń sọ togun-togun, tá à ń sọ ti jihad, tá a bá wá ń sọ togun-togun, tá à ń sọ bíi kí bíbí wàhálà bíi wàhálà bá tá à ń fohùn líle sọ, tá à ń sọ̀rọ̀ iná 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 ń gbogbo gbà, gbogbo àwọn yìí náà ni ó jìnnà sí wa, wọ́n ó jìnnà sí wa là fi ń pariwo. Pàápàá jùlọ àwa tá a jẹ́ mùsùlùmí, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àáfàá, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ lèmọ́mù lèmọ́mù, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ lèmọ́mù àgbà lèmọ́mù àgbà, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ èèyàn ńláńlá nínú ẹ̀sìn Islam, ẹ kóra yín jọ, ẹ kóra yín jọ, ẹ jẹ́ kẹ́nu ọ kára yín dẹ́, ẹ jẹ́ kó kálukú ọ mọ̀ wípé ìwé kan náà lẹ́jọ́ gbé dání, tírà kan náà lẹ́jọ́ gbé dání, alukuran kan náà lẹ́jọ́ gbé dání, àdìtì kan náà lẹ́jọ́ gbé dání. Ẹnìkan ò ju ẹnìkan lọ sí bí ẹ̀sìn inú ẹ̀sìn Islam yìí náà gbogbo yín wà. Ẹ dákun, ìgbóra yín yé nítorí Ọlọ́run. Ẹ wo iye oyè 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 lórí oyè lèmọ́mù àgbà Ògbómọ̀ṣọ́ nípa àìlótìtọ́, àìlódodo tí ọ̀pọ̀lọpọ̀ òrìnrìn wípé àáfàá ni wọ́n. Ló wá dàbí ẹni pé àwọn gangan ni wọ́n wá tó ń dákún ọ̀rọ̀ yìí. Àwọn gangan ni wọ́n tó ń fi ọ̀rọ̀ lójú, àwọn gangan ni wọ́n dúró dúró wípé òtítọ́ ò ní fojú hàn tó wá yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀. Mo fẹ́ ká wo fọ́nrán kan, ká wò, ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀ wípé ǹjẹ́ inú àwa mùsùlùmí só kù dáadáa báyìí. Then tíra tí ẹ̀yin àáfàá tẹ gbé dání tẹ̀ ń kà, tí ń tẹ̀ ń kà ń yàtọ̀ síra wọn ni? Ṣé ohun tẹ̀ ń kà ṣé ó yàtọ̀ síra wọn ni? Síbi kò yàtọ̀. Àwọn ẹgbẹ́ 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 tó wà nínú ẹ̀sìn Islam, ṣebí tíra yìí náà nílẹ̀ gbogbo yín gbé dání, ṣe bá àdìtì kan náà yìí náà gbogbo yín gbé dání? Kí wá ló dé tó jẹ́ wípé tẹ́nìkan bá ní báyìí lórí, àwọn kan pè bẹ́ẹ̀ kọ́ lórí báyìí lórí? Wọ́n ń rú àwa tá a kà kí wọ́n ń rú wa lójú wípé àà, ṣé tíra kan náà kọ́ lẹ gbé dání ni? Ṣé tíra kan náà kọ́ ló wà lọ́wọ́ yín ni? Àbó tún yàtọ̀ síra wọn ni? Ẹyọ kan náà lẹ́sìn pé káàkiri gbogbo àgbáyé, ẹyọ kan yìí náà lẹ pé ẹni kò pé méjì. Ẹ jẹ́ ká gbọ́ yọ wá o. Dẹ̀ ń pàápàá jùlọ nípa oyè lèmọ́mù àgbà Ògbómọ̀ṣọ́. Ẹ rìnrìn tọ́tọ́, ẹ rìnrìn tó yẹ lórí ẹ̀, ẹ rìnrìn tọ́tọ́ o. Gbogbo àgbáyé ló ń wò yín o. Gbogbo àgbáyé pátápátá yín ló ń wo ìwà oníkálukú yín, gbogbo ipa tó oníkálukú ń kó lórí awuyewuye oyè lèmọ́mù àgbà yìí, tí àwọn ẹbí ń pariwo wípé kò kí ń sara àwọn, kò ń sara àwọn. Ọ̀nà tí wọ́n tẹ́tẹ́tẹ́, ọ̀nà tó gbà tí wọ́n fi lu máwọn gan tó fi di pọ́ pàṣẹ dọ́wọ́ rẹ̀ gan kò yé àwọn, kó fira ẹ̀ hàn tó ń sì kọ̀ jálẹ̀ tí ò fira ẹ̀ hàn, tí ọ̀pọ̀lọpọ̀ àáfàá lára yín náà dẹ̀ ń dìde láti kún, láti máa ṣẹ̀rùbà gbogbo ìlú, láti máa ṣẹ̀rùbà àwọn ẹbí tó ní oyè gangan, láti máa ṣẹ̀rùbà odidi ọba ìlú, láti máa ṣẹ̀rùbà gbogbo ìlú lápapọ̀. Nítorí mú tó fi mú lèmọ́mù gan tó ń sọ̀rọ̀ yìí pé Ògbómọ̀ṣọ́ wà lórí gunpowder, kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yìí? Àwa làdẹ ń gbàdúrà lójoojúmọ́, Ọlọ́run má jẹ́ ká rógun, Ọlọ́run má jẹ́ ká rógun, Ọlọ́run má jẹ́ ká rógun. Ọlọ́run kó fi sọ rẹ̀ sọ wa, kó dáàbò rẹ̀ bò wá. Mo fẹ́ ká wo fọ́nrán náà, ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀, ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Àwa tá a jẹ́ àáfàá, ẹ jẹ́ ká gbọ́dọ̀ ara wa yẹ̀ wò, ká tún fi kẹ́kọ̀ọ́, ká mọ bá tuntun ṣe rìn tí ẹ̀sìn Islam tí ó fi dúró dáadáa, tá ẹnu ẹ̀yìn àfọ́ òfin kò tí ẹsẹ̀ yín ó kò papọ̀, tí ogun ó fi jìnnà réré sílẹ̀ Yorùbá. Òun làwa wà after. Ẹ jẹ́ ká lọ wò, ká gbádùn rẹ̀.
Tí tẹ̀sìn kú bàbá Muyideen bá lò, ẹ̀yin tẹ̀ ṣe ayẹyẹ ọjọ́ kẹta, ṣé àwọn ẹlẹ́nu rézọ̀ yìí lẹ̀ ń bẹ̀rù ni àbí Ọlọ́run?
Allah.
Torí tó bá jẹ́ pọ́nà lẹ̀ ń bẹ̀rù, àjọ ń bẹ ní jòkóńjọ yẹn ni o. Ntẹ́ máa wí ni pé ntí Kùránì wí ni, ntàdísì wí ni o. Àmọ́ nítorí ká má bàa fẹnu bà bàbá jẹ́, gbogbo ń tó yẹ kó jẹ́ àǹfààní ẹ̀jẹ̀ hànà rẹ̀. Ẹnìkan ló wọ́n dáná oúnjẹ 5,000 fún àwọn èèyàn, ẹ̀dẹ̀ tó sọ jáde pẹ̀yìn lẹ́nìkan máa gbé wa, ẹ̀dẹ̀ febi pa àwọn èèyàn. Wọ́n á sọ fún yín pé wọ́n máa ń ṣe àṣàwù láwọn ilẹ̀ Lárúbáwá kan ni, oúnjẹ alẹ́ fún àwọn tí wọ́n wá tí wọ́n ò lè padà.
Kí ló dé? Kí ló le tó báyìí? Kẹ́ ẹ tiẹ̀ wá mọ́ńjẹ 5,000 yẹn, kẹ́ ẹ lọ ra ráìsì tútù, ẹ̀wà tútù, kẹ́ ẹ páàkì ẹ̀ sínú nylon, kẹ́ ẹ kàn tó sílẹ̀, gbogbo tálíkọ̀ Ọlọ́run kan máa jẹ́ kán máa mú lọ. Òkú àáfà ọba oníwàásí ilẹ̀ Yorùbá lẹ́sìn tírìtì bí gbàtẹ́ ń sìnkú member Ansarudeen, common member of Ansarudeen.
Allah.
Common member of Ansarudeen. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwa Ittihad, nígbà tá a ti gbégbèsè tẹ̀tí nínú àsúnsẹ́yìn, àwa àrẹ́ǹjì pé ọba oníwàásí ni bàbá yìí. Láti ọjọ́ tí wọ́n ti gbé bàbá wọlé, gbogbo àfáà tó lórúkọ ní Kwara State àti state mẹ́fẹ̀ẹ̀fà ilẹ̀ Yorùbá, gbogbo àfáà tó ló ń gbà fún òun la fẹ́ gbé wá kán máa wá sí wá sí lójoojúmọ́ lójoojúmọ́ lójoojúmọ́. Ọdẹ nísìnkú ọdẹ, àgbẹ̀ nísìnkú àgbẹ̀. Àwọn àfọ oníwàásí kí wọ́n ṣàpọ́nlé fún ẹni tá a pè ní olórí oníwàásí tó lọ. Kì í ṣe nítorí owó wọn nídìí àti gba owó. Bí wọn bá dẹ̀ lówó epo tá a bá fún wọn, ìyẹn ò sọ wọ́n di kèfèrí náà. Wọ́n sọ pé no, kò possible. Gbogbo ìlú Ìbàdàn la fẹ́ wọn máa wá gbọ́ wá sí, ká máa gbọ́rọ̀ bẹ̀rù Ọlọ́run, ká máa gbọ́rọ̀ tawhid lójoojúmọ́ lójoojúmọ́. Wọ́n ní no. Aláàfẹ́ kámiyan khalifa bàbá Muyideen Bello, kí gbogbo ayé ọmọ pé ọmọ bàbá Muyideen Bello náà kéwú khalifa rẹ̀ ní. Wọ́n ní no. Aláàfẹ́ yan waziru tí khalifa bá padà síbi iṣẹ́ ẹ̀ l'Àbújá, tọ́wọ́ ní naibu imam fún Ansarudeen ní Central Mosque Abuja. Ó dá ẹjẹ́ waziru ọwà tí ọmọ mójútó lé. Wọ́n ní no. Bàbá tí a ń rò pé gbogbo àwọn àfáà wọ́n ń wá tí wọ́n jẹ, ó yẹ kẹ́ ẹ máa wo àwọn kọ̀ọ̀kan nínú ayé pé wọ́n lè mọ́ ní tó bàbá oníwàásí àgbáyé bẹ̀tọ̀ náà ṣàánú àwọn náà díẹ̀.
Allah.
Ó fi wá di pé bàbá ìmáàmù àgbàlẹ̀ Ìbàdàn ń bẹ lórí ìjókòó nílùú Ìbàdàn. Àwa ń sọ wípé bàbá ìmáàmù Ìbàdàn náà ń bẹ ń kalẹ̀, bó ṣe há ní wọ́n ṣe kọ̀tẹ́kùrù wọn ká gba microphone lágídí ni ó pé nílùú Ìbàdàn ìmáàmù Ìbàdàn wa ṣe há ní. Ẹ lọ wo lórí íńtánẹ́ẹ̀tì wà ń bẹ̀ náà. Kí ló dé tẹ̀lé respect ẹni tó nílùú ẹ̀? Wọn gbà níkẹ́ gbé program fún wọn bẹ̀tẹ̀ ọ̀rọ̀ bàbá ìmáàmù Ìbàdàn kọjá ẹ sọ pé kó ṣe ámì. Ẹ padà fún àfa àgbà ládùúrà níparí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn ni wọ́n lọ́mọ wọn, àwọn náà ni bàbá Muyideen Bello náà. Ẹ̀yin ìjọ Ansarudeen, ẹ̀yin lẹ́bí wa, abayín bẹ̀ ni bẹ̀tẹ̀ sàwọn àtúnṣe. Ẹ má jẹ́ kí ẹnu àwọn ọmọ yìí ọmọ tìyín kiri. Ẹ dúró sójú kan. Bẹ́ẹ̀ ṣe ń bá bọ̀ tẹ́ fi bá débi tẹ́ ẹ bá dé yìí. Society wo nínú society Islam ilẹ̀ Yorùbá ló lórúkọ tó yín? Ẹ láchífmẹ́ǹtì tó pọ̀ gan-an. Ibi ẹ wá bá dé yìí làwọn ọmọ kan máa wá fẹnu tìyín kiri lẹ́yìn náà ó dẹ̀ máa gbà. Ibo ló wà wípé tí wọn bá ṣe sàárà, èmi ò ní kàn sọ òkú di janaiza kaliwalima, mi ní kàn sọ òkú di wàlímà o. Kàn máa wá sí àwẹ̀jẹwẹ̀mu, kàn máa jó, kàn máa haram nínú ọ̀rọ̀ Islam. Islam ò gbárù ẹ̀ láyè, but kò ní ká má ṣàánú ẹni tí ò ní. Ẹni tó lọ nísìn ó ti wà lọ́wọ́ Ọlọ́run. Tó bá dijọ́ míì, ẹ jẹ́ kí ètò ọmọ mọ́yán lórí. Àwa tá a jẹ́ Council for Islamic Preachers, àmọ́ mọ̀ decide ni pé ẹ jẹ́ adákẹ́ ká máa wòran. Àmọ́ tó jẹ́ intention gbogbo ayé mà bá a ṣe jẹ́ sí bàbá Muyideen Bello tá a fi bò ọjọ́ ìtànà náà. Gbogbo Council for Islamic Preachers Ittihad àdẹ̀káwọlé àkàndébẹ̀ àjókòó àwòrán àdẹ̀dìde. Ìjókòó tó jù yẹn lọ, ń kálukú wa náà ń sọ̀rọ̀ ń bẹ̀. Ẹ ṣàtúnṣe, ẹ dákun, ẹ má jẹ́ káwọn ọmọ yìí ọmọ fẹnu léyìn kiri. Àwọn tá a jọ mọ yín ẹ mọ iye bú àtẹ̀pẹ̀ ọ̀kan ń bẹ tí ó tó jáde lọ́la nísìnyí tì mí, èyí ń bẹ ní Súlẹ̀jà, wọ́n sì fẹ́ tẹ̀ ó kù díẹ̀, yọ jáde lọ́la tí ọ̀gbẹ́ni òkè báyìí. It's a matter of time, ẹ rí i pé yọ jáde lọ́la. Ebú wo ni ò ní bú mi tán lọ́la? Ẹ̀yin bàbá wa, ẹ dákun, ẹ ṣàtúnṣe. Ọ̀nà àlàáfíà ń bẹ tíyàn fi máa correct nǹkan. Láti gba bàbá wa Muyideen Ajani Bello ti kú, rahimahullahu rahmatan wasi'a, mo ti wòye pé ẹni táwọn èèyàn máa ń fẹjọ́ mi sùn ni ló ti lọ yìí. Ó yẹ kí n fèsì wá sí mi squad, kí n da àwọn rándanrandan yìí nù.
Ẹ̀tí ń gbà mú wárè tó jáde tó ń pinnu náà ní lọ. Àbà àbà àbà, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù àtúbọ̀tán, ẹ̀ẹ́dẹ̀ ẹ̀ mọ tí ó pa ẹ̀yìn náà, ẹ̀ mọ tí ó kàn yín yín iná líjẹ́ di dá ẹni.
إذا ما استولى على جديد أدنى يا
Lílíbìlà alájẹ̀dídì àdínàyà ó.
للبلا.
Àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti kú, àwọn sálàf rere, ẹ̀rù ń bà wọ́n níjọ́ tí wọ́n fẹ́ jáde láyé. Kí ni Imam Shafi'i kí ló kọ lórin? Ó wà lórí àìsàn, ó ń retí pé àsàrà ìlú ń bọ̀, ẹ̀rù kú ò bá, amẹ́rù dájọ́ ń bà. Bó ṣe dáadáa tó níwájú Ọlọ́run, odidi Imam Shafi'i lórí àìsàn kú náà ló wà títí ń kọ orin tí wọ́n sì ń bá a kọ́lẹ̀ wà lámà kọ́ sa kọ́ níbi wà dọ́kọ̀ tí mo dá ibi jàálì tó rọ̀jà
مني ليفوك ظلما.
Ètà
تعظمني ذنبي فلما قرأت بعفوك ربي كان عفوك
àdọ́mọ fàmà sílítà dá.
عفوي عن ذنبي لم تزل تجود وتعفو منك وتكرما.
Kí ni ó ti wí wàlámà kọ̀ṣẹ́
قسى قلبي
wàdọ́kọ̀ tí mo dá ibi wàlámà kọ́sà kọ́líbì, nígbà tí mi ò lè mí délẹ̀ mọ́ dáadáa, tí àti mí atẹ́gùn tá ń fà easily, tí kú bá dé yóò di ń tá máa wá kiri.
ولما قسى قلبي وضاقت مذاهبي.
Onígbà tó tí agbáyà òun fún pépépépé wàdọ́kọ̀ tí mo dá.
جعلت رجاء مني بعفوك
Gbogbo nǹkan tèmi ń nawọ́ mú nírọ̀rùn, ọwọ́ àdìnira, àti gbọ́wọ́ dìnira, àti gbẹ́sẹ̀ dìnira, ojú ń ro, etí ń ro, ẹ̀yìn ń ro.
لعفوك سلما.
Jàálítù rọ̀já yìí, mo wá fi ìrètí mi, òpù mi, mo wá fi sọ́dọ̀ Ọlọ́run pé àánú Ọlọ́run, àforíjì Ọlọ́run lókù tí màá lò tí màá fi gòkè lọ bá Ọlọ́run ọba.
تعظمني ذنبي فلما قرأت.
Ó ní mo wá gbé ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ láyé. Imam Shafi'i tó jẹ́ pé ọ̀kan nínú sálàf tó jẹ́ ní rere tó gbìyànjú lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Imam Shafi'i, tẹ́ bá ń sọ̀rọ̀ àwọn fàlásífà ẹ̀ bá ń bẹ̀, tẹ́ bá ń sọ̀rọ̀ àwọn fàlásífà ọ̀gá ni, tẹ́ bá ń sọ̀rọ̀ àwọn onífíkì ọ̀gá ni, tẹ́ bá ń sọ̀rọ̀ àwọn oníkùrán ọ̀gá ni, tẹ́ bá ń sọ̀rọ̀ àwọn oníṣẹ́ẹ̀rù ọ̀gá ni. Ẹni rere ni, ó sì rere láyé.
تعظمني
Imam Shafi'i lè má jẹun lọ́jọ́ mẹ́ta tí ọ̀bá ló ń jẹ pé
قرأت.
ó nígbà tí mo gbé ẹsẹ̀ mi yẹ̀ wò sí ẹ̀gbẹ́ àforíjì Ọlọ́run, mo fi méjèèjì yẹra wọn wò.
بعفوك ربي كان عفوك.
Ó ní mo wá mọ Ọlọ́run pé àánú rẹ̀ Ọlọ́run, àforíjì rẹ̀ Ọlọ́run ó pọ̀ ju ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ lọ. Dá mi lóhùn.
فما زلت ذا
Àfúwí wà ìdánbì làmùtàzá. Ó ní mo mọ̀ péré Ọlọ́run ó yẹ ó gbò lọ́ba aláforíjì, ó yẹ ó gbò.
فما زلت ذا عفوي عن ذنبي لم.
Ó wá sọ, ó ní asbátu mina dúnìyà rọ ilẹ̀. Ó ní mo jí sáyé nírètí pé òun lọ pàdé Ọlọ́run, òun lọ kú lẹ́ni. Wọ́n lè ní ikhwani mufarikan. Ó ní mo mọ̀ wípé òun pinya dé láàrin òun àtàwọn ọmọ ìyá táwọn jọ gbáyé. Wọ́n ní sórí amẹ́lẹ́. Ó ní mo mọ̀ pé mo ń lọ pàdé tí mo ṣe láwọn mistake láyé lónìí kò lè dọ̀la. Bẹ́ẹ̀ náà ni bàbá Muyideen Bello náà wí. Ó ló mọ̀ wípé kọ́ọ̀pù omi ikú ló kù tásàrà ìlú gbé wá fún un.
وعلى الله واردا.
Ó lámọ́ o, ìrètí mi ọ̀dọ̀ Ọlọ́run ọba nìkan ló wà. Kí wà ní tí mo sọ débẹ̀? Olówó ọmọ ẹ̀mí òun àlìjẹ́nà ní lọ ni Àbí Ọlọ́run fẹ́ darí ẹ̀ lọ síbi tó wù? Ẹ wá dákun, ẹ̀yin tá ẹ lẹ́yìn lẹ́yìn wà jẹ́nà, iṣẹ́ rẹ̀ wo lẹ́sẹ̀ lẹ́gbẹ̀ẹ́ Imam Shafi'i tó sọ̀rọ̀ yìí o? Imam Shafi'i wá kú, ó wá jáde láyé. Ọ̀kan nínú àwọn ọmọ ọ̀dọ́ ẹ̀ ó wá ṣe náfìlà, ó bi Ọlọ́run, ó wá lálàá, ló wá rí Imam Shafi'i lójúran. Ó wá bi léèrè rẹ, Imam Shafi'i, ibi tẹ́ ẹ wà látijọ́ tẹ́ ẹ ti kú, báwo níbẹ̀ ṣe rí? Báwo lẹ ṣe bá Ọlọ́run? Báwo lẹ ṣe ráàánú Ọlọ́run? Àánú Ọlọ́run tẹ́ ẹ pariwo ń jọ sí, ǹjọ́ Ọlọ́run mi padà ṣàánú yín? Kí ló wá wí?
حسبونا فدققوا ثم من فاتقوا هكذا شيمة الملوك بالممالك يرفقوا.
Ó nígbà tí mo déwájú Ọlọ́run, gbogbo ìwé iṣẹ́ mi wọ́n yẹ̀ wò, wọ́n gbọ̀n pẹ́, wọ́n gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ tó mọ́. Lẹ́yìn náà
من فاتقوا
Lẹ́yìn náà wọ́n kọ́kọ́ ṣe bí ìgbà tí wọn ò ní já rọ́nà lọ nínú àánú Ọlọ́run, àmọ́ wọ́n padà wá ṣàánú mi, wọ́n ṣàánú mi, àwọn màláìka ṣàánú mi. Gẹ́gẹ́ báyìí ni ìwà àwọn tí wọ́n bá jẹ́ àwọn alágbára, àwọn ọba, bí ẹ ṣe lo agbára wọn láyé láti fẹ́ ẹni tó bá wù wọ́n sínú ẹ̀wọ̀n, láti fún ẹni tó bá wù wọ́n, bẹ́ẹ̀ náà làánú Ọlọ́run tó ń bá pàdé níbi tó wà yìí. Ó wá parí ọ̀rọ̀ ẹ̀ sí pé iná kọ́lí
قلبي يقول لي ولساني يصدق
wàlìsáni anna màmá tàmúmìnà
ليس بالنار
yúrọ̀kù.
Mẹ́ta péré.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ dákun, àná ni àwa níbí láti wá bá yín sọ ọ̀rọ̀ tẹ́ ń fà bí mo lè kọ́ sáà níyà. Ọlọ́run bá wa kí bàbá tí wọ́n lọ láàánú lọ́dọ̀ Ọlọ́run. Iṣẹ́ tí ẹgbẹ́ mi náà mi fẹ́ jẹ́. Àmọ́ ọ̀rọ̀ tí àwọn àlùfáà sọ, gbogbo eléyìí tí ń ṣẹlẹ̀ yẹn láti gbogbo àwa tí à ń tara níbẹ̀ yẹn. Mo fẹ́ kí á máa rí bí ẹni pé bóyá à ń sin tí ọkàn níjòkó. Ẹ̀kọ́ náà là ń kọ́ yìí. Nínú tí sì máa bá òkú, òun náà ní kákẹ́kọ̀ọ́ lẹ́yìn rẹ̀. Eléyìí tá à ń ṣe yìí náà, ọlọ́mọsàmúládà rẹ̀ bẹ́ni tọ́ lọ. Ẹ dákun, ẹ sàmí jẹ̀mọ́. But ẹ dákun, mo ti bá wọn mọ́, mo ti pẹ́ dáadáa.
Wọ́n ní kádàkó torí ànábì, gbogbo àwọn tá a jẹ́ búrọ́dà tí wàá tá wà lẹ́yìn ẹlẹ́gẹ̀dẹ̀ ká fún torí ànábì wa Muhammad.
Gbogbo àwọn Ẹ wí fún wa, ẹ dákun, comment mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ pẹ̀lú bàbá ìmáàmù, òun náà ní wípé ẹ lè bínú sí mi, mi ò lè bínú sí yín. Abẹ́ foríjì mi, gbogbo bí tẹ́ lọ nìkan sọ̀rọ̀ mbẹ́. Kò sí àyà, kò sáàdìsì tọ́lá gbọ́dọ̀ dáná bí òkú. Mo sọ with authoritatively ni mo fi sọ, ṣẹ̀ríà ni mo ṣe jáde lásìá yìí, mo sì ṣe tíra lórí ẹ̀. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n pe sàábé kan ní Sáàdù bọ̀rọ̀ Ubada. Wọ́n pe sàábé kan ní Sáàdù bọ̀rọ̀ Ubada. Ẹ dákun, má bínú. Sáàdù bọ̀rọ̀ Ubada, ìyá ẹ̀ kú, ọwọ́ àlọ́ bó ń ṣe Ọlọ́run. Ó ní inna ummi matat afa atasaddaqu anha, ìyá mi kú sí mo lè ṣe sàrà fún. Anabi ní tasaddaq, ṣe sàrà. Ọ̀sẹ̀ wa ní ayyu sadaqatin afdal, ọ̀dà tí n bá ṣe sàrà, èwo ló dáa jù? Èwo ló dáa jù ló béèrè. Ànábì wa sọ yìí tó dáa jù fún. Ànábì wa ní sáfì Yorùbá, o lè fún yẹn lómi, which means pé bá a bá fún yẹn lóúnjẹ, kì í ṣe haram. Àkọ́kọ́ nù ẹ̀. Àdìsí tẹ mú wá, àdìsí Jáfàr ni. Ìṣẹ́jú 3 tí wọ́n fún mi ò ní jẹ́ lè ṣàlàyé, àbá àdìsí dọ̀ọ́yìn sẹ́kì ṣàlàyé ẹ̀. Alhamdulillah. Àdìsí Jáfàr, Jáfàr bó ṣe kú kẹsàn yẹn, ogun Múta ni Jáfàr kú sí. Àwọn mẹ́ta ni wọ́n jẹ́ àgbà tí wọ́n lógun yẹn. Ànábì sọ fún wọn wípé ogun tẹ̀ ń lọ yìí, Abdullahi bin Rawaha ni kó gbà sí Islam lọ́wọ́. Tó bá kú, kí Zaidu, kí Jáfàrù bọ́dà bí tọ́lẹ̀ kó gbà. Tó bá kú, kí Zaidu bin Haritha kó gbà. Tá Ànábì sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Gbà tí wọ́n dojú ogun, ẹni tá Ànábì Abdullahi bin Rawaha tọwọ́ kọ́ gbà sí okú. Ànábì wà ní Mẹdínà, àmọ́ lọ́n fi hàn. Ànábì ń sọ pé Abdullahi bin Rawaha ti kú níṣẹ́ o, ẹ̀jẹ̀ á dìde ká kírun sí la. Wọ́n kírun sí la.
Jafar bin Abi Talib lọ́gbà sí alẹ́yìn rẹ̀. Wọ́n pa òun náà kí wọ́n tó pa wọ́n gé ọwọ́ eléyìí, ó fa ọwọ́ kejì mú, wọ́n tún gé òun náà, ó wá fi kúkú mú ká tó wá pa á. Ànábì wa sọ pé Jáfàrù náà ti kú nísìnyí o, àmì ẹja kírun sí la, wọ́n tún kírun sí la. Ànábì ní ẹni tó gbà sí alẹ́ sẹ́ni Zaidu bin Haritha, òun náà wá kú, wọn pa òun náà ní Khalid bin Walid lọ́sẹ̀ wàá gbà àsíá. Lànàbì wa sọ pé ẹnìkan ti gbà sí ànísìn mọ bẹ́ẹ̀ lọ́hùn kọ́rọ̀ wọn ọmọ ogun mùsùlùmí sí látọwọ́ ẹ̀, òun ní Saifullahi Maslul. Bẹ́ẹ̀ lànàbì ti sọ Khalid bin Walid ní Saifullahi Maslul. Ìgbà yẹn ikú Jafar àwọn tó so máa pọ̀. Tábà lọ wọ àdìsí wọn pè ní Arsenal mọ̀tọ́ọ̀lì, ó sì tàkìrí ìdú àdìsí yìí, ó ní bó ṣe lẹ bó ṣe lágbára mọ́, kò sínú Bukhari, kò sínú Muslim tẹ̀ka ìtìlápọ̀, kò sí mbẹ́, kò sí mbẹ́. Àdìsí yìí káti ẹ̀ sọ pé aláfàrà ti ṣe hàtì yìí, kí ló lọ́mọ Jafar? Jafar mẹ́ta sọ̀gìrà, ẹni sùúrù ẹ̀dàkùn. Jafar mẹ́ta wà indahu ẹ̀yàn kẹfìrà, ọ̀ láwọn ọmọ sí láwọn ìyàwó tó pọ̀. Ẹ wá jí àpàdà sí tọ́sẹ̀lẹ̀ nígbà tó kú. Ètò ọ̀sẹ̀lẹ̀ ìgbà tí Jafar kú, ìyá ńlá wa Aisha ṣàlàyé ẹ̀ fún wa. Ìyá ńlá wa Aisha ṣàlàyé wípé àwọn ọmọ Jafar, àwọn ìyàwó rẹ̀ kú yìí pọ̀ ọ̀lágbára dépò bí ànábì náà jalasa Rasulullahi sallallahu alayhi wa sallam fa'urifa fi wajhihi al-husn. Ànábì gẹ́jọ kólẹ̀ lẹ́ni tí ń banú jẹ́ torọ́ mọ́ ọ̀nkù rẹ̀ ní olàbúrò Sayyidina Ali. Ànábì fúnra rẹ̀ tó kólẹ̀ lẹ́ni tí ń banú jẹ́ tí wọ́n wá ń kí òun náà pé ẹ kú rọ́jú. Dépò báwọn èèyàn wá ń bá ànábì wípé àwọn ìyàwó Jáfàrù yóò dákẹ́ fún yìí pọ̀. Ànábì ní ẹ̀sà wíkí níkan fún wọn kí wọ́n dákẹ́. Aisha ní síbẹ̀síbẹ̀ àwọn ọ̀gbọ́n náà, àwọn èèyàn wá ń pààrà wọn lọ wọ́n ń bọ̀. Aisha ní wàá sùn wọn ní táwọn ìyá ní tẹ́ ní tànẹ́bì ní ẹ̀ lọ́ sí ẹ̀rí ṣe kí lẹ́ tó wá ń dààmú ànábì tinú tiẹ̀ náà ń bàjẹ́ sí. Kíní yẹn lọ́sẹ̀lẹ̀ wọn ò rójútu ara wọn bèlè pé wọ́n dáná ikú gbóná ni ló bí isna wọn lè áàlì Ja'far ta'ama faqad atahum ma yushghiluhum. Ẹ lọ́ọ́ dáná fáwọn ará lè Ja'far, wọn ò rójútu ara wọn nísìn. Torí kọ́dà gan ànábì fúnra rẹ̀ sẹ́wọ̀n pé táṣíà ọ̀pọ̀lọpọ̀ àmọ́ ẹlọ́mọ péjọ mẹ́ta la gbọ́dọ̀ sí táṣíà ọwọ́ àná tí mo tírìtì ní tíra yìí. Àlè sí táṣíà lẹ́yìn ọjọ́ tó pọ̀. Nítorí pé ànábì fúnra rẹ̀, nítorí ti Jáfàrù tó kú yẹn, ànábì ọ̀lọ́ kí àwọn ilé àwọn sábẹ́ yòókù tó kú. Lẹ́yìn ìjọ kẹta, lẹ́yìn ìjọ tó ti pẹ́ bí ìjọ márùn-ún, ìjọ mẹ́fà ló tó lọ kí wọn. So àdìsú Jáfàrù ṣe ṣe dèlíyì lérí bá gbọ́dọ̀ dáná mílíọ̀nù òkúta bá lọ́wọ́ àlẹ́mọ́gínní lẹ́bùnú kò dáná mujalladu mẹ́rin la ni wà á yín kitab insha Allah. Tábà lọ wà ní mọ́gínní, ó pín kíní kan bẹ tó yẹ pé àwa mùsùlùmí yẹ ká máa fura sáwọn kankan tá a yà sí. À ń sọ pé ká má dáná, ká má dáná, ó ní bí ó ní mahalul ittifaq, ó sì ní mahalul ikhtilaf. Ó ní bí táwọn afa ti panupọ̀ lérí ọ̀rọ̀ ní dídá, ó níbi tí wọ́n ti yá pẹ́ẹ́nu. Gbogbo afa mùsùlùmí yẹ́yẹ́, gbogbo afa onífíkìw yẹ́yẹ́, tó bá gbogbo ẹ tí bá ń sọ lónìí ní àwọn afa contemporary tiwa yìí kọ̀ọ̀kan tí wọ́n ti kọ sáájú fáwọn afa tó yọ tọrọ yìí sáájú tí wọ́n ti kọ ni ẹbẹ̀ ni mú kí ni mùkúrú dáná tí mo sọ yìí. Gbogbo afa mùsùlùmí lọ́gbà yìí pé a lè dáná lé olókùn níbi condition kan. Condition wo ni? Bọ́ba di báwọn kan wá àwọn olókùn bọ̀ wá láti dènà tí ọ̀sẹ́ni tí ó gbà wọ́n lálejò àfa wọn. Ṣe gbogbo afa mùsùlùmí gbà pé wọ́n lè dáná? Ẹ̀mí olùkọ́ nìkan kan máa sọ yìí o. Ẹlẹ́kẹ̀ẹ́ ẹ̀dàpọ̀ àti bí ẹ̀dàpọ̀ ìfẹ́ tẹ̀sí. Ntẹ́ ẹ̀ ṣe yìí mo lè tú máìkì lẹ̀. Èmi ọ̀ wáyà yìí láti wá sí tẹ̀síyìí bí ahàdé. À ń ṣàlàyé ẹ̀sìn fúnra wa ní kọ́lọ́ fi bá akẹ́ bàbá tọ́ lọ. Kì í sọ̀rọ̀ jà, kì í sọ̀rọ̀ àsọ̀gá yìí lélẹ́yìí tá à ń ṣe. Ẹ̀dàpọ̀ ẹ̀ má jẹ́ aṣọ délé. Ibi tí ìyapẹ́ ló wà lọ́dọ̀ àwọn àlùfáà òun náà ní wípé òkè kò sí pé bóyá irú situation tí mo sọ lọ yẹn sókè wọn bá bí ẹgbẹ́ àwọn bá kà sí wọn kàn lè dáná. Àwọn kan náà àfa gbà pé wọ́n lè dáná. Àwọn típa àwọn bá kà tó kàn wọ́n pé a lè ṣe tí wọn ò ní kà láfa ara wọn, tí wọn ò ní gbé típa àwọn ò kápọ́ra wọn lọ́rùn o. Gbèsè pé à ń lọ jẹ gbèsè mẹ̀lú, à ń lọ jẹ gbèsè aṣọ, à ń lọ jẹ gbèsè kiri kan, tí wọ́n bá ti ṣèyí wọn ti tayọ àlà. Bọ̀dọ̀ wáyé pé wọ́n kàn wọ́n pé mo dáná sàrà, wọ́n gbà pé wọ́n lè dá ìsìnẹ́dán, wọ́n gbára ládìísù Jáfàr Sáàdù bùnú Ubadah tí mo kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan. Àwọn kan rárá mẹ̀kìrú ní lọ́dọ̀ tàwọn, ọkà àwọn kó àwọn ọ̀fẹ́ lọ́dọ̀ àwọn àfáà gidi ìjọhun ipò adánilé olóko àdánù òjò mẹ̀kìrúhù lọ. Etí kí àwọn afáà pè ní mẹ̀kìrúhù Kì í ṣe haramu yẹn yẹn àkótẹ́mi lọ́rùn bọ́tẹ́ tó bá ṣe ìní bùsì. Àwa ò ní la sọ di pé aṣọ di haramu yẹn yẹn. Nínú àwọn àfáà tó nínú ẹ̀gẹ́ tá a sì fi ń kó tá a fi ń kóòtù ọ̀pọ̀lọpọ̀ wọn ò wí táwí. Alhamdulilayi, mo rí fatuwa Bun Baz rahmatulahi alayhi. Fatuwa Bun Baz majmu fatawa wa maqalati rẹ̀ mo kó tẹ̀ ọ́ wà ń bẹ́. Bun Baz ní bá a ti máa wá kíra wá ní olókùn nìkọ́ sábúrú bípa olókùn bá ka àwa débẹ̀ ọwọ́ àpótí fún wa. Ipò ẹ̀yin tẹ wá kí mi o, ò ní ẹgbàá ẹ mú ẹ fi refresh ẹ̀mí yín, ó ní kò sẹ́bi mbẹ́ kẹ́ ló fi yàtọ̀ fún bàbá náà rò pọ̀ fún lẹ́yà yìí tá a bá rò pọ̀. Bun Baz wí wà mí ulama sunna táwa ń sọ pé ulama sunna lásìkò yìí o nínú wọn lọ́wọ́. Dẹ́n kíní kan ń ṣẹlẹ̀ lọ́wọ́ láti láyéláyé di sin fil Khalij al-Arabi ń ṣẹlẹ̀ ní Lárúbáwá, pàápàá jùlọ àwọn tó jẹ́ Arabia Peninsula. Alhamdulilayi, ọlọ́ọ̀ni ká mọ̀ nípa àwọn díẹ̀ wọn bá ń ṣẹlẹ̀ mẹ́dìsí wọ́n pé kíní kan ní asha'ul walidayn. Mo fẹ́ ṣàlàyé tí ń jẹ́ asha'ul walidayn nìyí, màá dẹ̀ sọ fatuwa àwọn àlùfáà lórí ẹ̀. Mo wá fẹ́ kí gbogbo òjòkólẹ̀ wa wò wípé kí ni ìyàtọ̀ ẹ̀ pẹ̀lú bí tá a bá ti dáná ní olókùúta àmọ́ wa ara wa o. Mi ò sọ pé bí ta ṣàṣejù o, mi ò dẹ̀ wá mi láti wá justify pé ẹnìkan ń ṣe òkú bí ìyàwó, but ọ̀rọ̀ Ọlọ́run ntọ́nà ọ̀bá pè ní haram. Pápá jùlọ bí wọ́n ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ara ni mí wípé ntọ́ ọmọ tó ọba sọ ọ̀rọ̀ wọn jẹun yá tó rà máa ń ta gà ni. Ẹgbẹ́ mi ní mẹ́dìde, mo ní màá dìde. Mo ń tijú mẹ́mu, but alhaku ahabu ilayya minhu. Bó tilẹ̀ wù kí n fẹ́ràn wọn tó, òdodo tí wọ́n kọ́ wa tó jẹ́sìn tí mo sì lọ fún tí mo mọ̀, mo gbọ́dọ̀ fẹ́ràn Ọlọ́run jù wọ́n lọ.
Allahu Akbar.
Ẹgẹ́ tí ń sìn àṣàwùlì wàlídé yìí tí wọ́n ń sílẹ̀ lárúbáwá dì sí kò sí dáńpẹ́ bẹ́ẹ̀ ju pé tó kú bá kú, tọ́ba tó bí oṣù mélòó kan, mẹ́ta kan àbí bí ọ̀sẹ̀ mélòó kan, àwa pè gbogbo ọmọ olóògbé wa pè gbogbo àwọn relatives bàbá yìí àbí ẹ̀ gbogbo àwọn ọ̀rẹ́ family á pè wọ́n, yóò wá pè wọ́n ní dínà oúnjẹ alẹ́, yóò pè wọ́n, yóò fún gbogbo wọn ní oúnjẹ. Yóò wá ní tóun ṣe yìí o, òun ṣe é láti fi pẹ́yìn tẹ jẹ́ ẹni tí bàbá òun lọ kọ́ lọ́wọ́ sì bá òun kéwù bí òun. Kí ni ìyàtọ̀ ẹ̀ pẹ̀lú pé ẹni wá kú adáná níjọ́ mẹ́jọ ti wà àbíjọ́ márùn-ún àbíjọ́ mélòó kan? Ọ̀rọ̀ ọjọ́ wípé amújọ́ mẹ́ta, amújọ́ márùn-ún, amújọ́ mẹ́jọ, ìyẹn ò nítumọ̀. Wọ́n bá wọ̀ ọ́ lè má mọ́jọ́, tó bá wọ̀ ọ́ lè mọ́jọ́. Islam ò fi jọ́ kan péjọba yìí parí àdúrà. Ìjọ tó bá wù yẹn nìyẹn lè ṣàdúrà fún bí yẹn. O àdúrà fún bí sì ní ojoojúmọ́ ẹni tó fi kú. Ṣẹ̀ríà ò sọ wípé ìṣàdúrà fún bí ìwọ nìkan ló gbọ́dọ̀ sí, ó gbọ́dọ̀ pè yàn, inú ilé ó ti gbọ́dọ̀ sí, mọ́sálásí ló ti gbọ́dọ̀ sí, ó ṣe ìtìláàpù rẹ̀ ni. Ìyẹn ni pé ó júlẹ̀ absolute. Ntí ṣẹ̀ríà bá sì júlẹ̀ absolute, legal maxim tó wà fún ni pé taqyidul mutlaq la budda lahu min dalil. Táwọn ibà dùn kankan lẹ̀ mutlaq pé bá ti ṣe kìíní ni o kó tó sọ pé kò rí bẹ́ẹ̀ àbí ó fún níjà ni pé bìkan lọ́mọ o gbọ́dọ̀ rẹ́ẹ̀rí tí ó sọ fún ọ pé ibi tọ́mọ nìyí. Ẹ́ sóti tó ni iṣẹ́ owó wọ́n ní kí n dákẹ́, mo ti dákẹ́. Náà ok. Iṣẹ́ owó tí ẹgbẹ́ mi rán mi.
Máìkì yẹn dà.
Asalatu ala nabi al-karim. Ẹ dákun, ẹjá yìí wà níbi dáadáa. Ẹ dákun, ìkankan ni mo fẹ́ kí ẹ jẹ́ kí ó yé wa. Bí ènìyàn bá ti rí, Ọlọ́run a máa fi hàn lójú ẹ̀, Ọlọ́run a sì máa fi hàn lẹ́yìn ẹ̀. Bàbá wa tí ó sílé tọ́lọ́run lọ yìí, kètí ìkóṣù kan tí a wá kí wọn, bàbá Sọláhùdín tí à ń bọ̀ láti òkè ọ̀la ìwò la ní bọ̀, à ń bọ̀ látòrò àgọ́ tá a ti jiyàn bí òkú náà ní a bá jiyàn bẹ́ẹ̀ kọ́nà fáwọn yóò sáà jẹ. Bàtà wa dé ta wá kí bàbá, a ṣàdúrà fún wọn, a máa rí níṣẹ́sí wọn pé ẹni Ọlọ́run ni wọn. Sẹ́rí tí ń ṣẹlẹ̀ yìí, ibi tí wọ́n lọ nìyí. Ẹ jẹ́ ká gbà pé Ọlọ́run fẹ́ ṣàlékún ìkẹ́ bàbá ni. Tí a bá jòkó, tí a ké Kùránì, tá a ṣàdúrà, tá a ṣe wà sí, òkú kọ́ ni à ń ṣe fún, àwa àlàyé là ń ṣe fúnra wa. Àmọ́ tó bá wúlò fún wa, Ọlọ́run ó wò pé torí talẹ̀ torí ẹ̀ sí.
Torí bàbá alágbájá ni Ọlọ́run àfi sínú òṣùwọ̀n sẹ́ẹ̀rí wọn. Ìjọ tí bàbá wa imam àti àfa wa Al-Misri máa ń tí máa fẹ́ parí wá sí nílé, wọ́n sọ pé a ò níjà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o, tàlẹ́ rálì jẹ́nà làjà sí. Gbogbo wa àjọpàdé àjọpàdé lọ dáadáa kọ́nà àjọpàdé jò ní kì í ṣe pa níjà. Àmọ́ nǹkan táwọn àfáà tí a fẹ́ kí ó máa yé wa ni pé tí ẹnìkan bá ní tóun gbé lọ́wọ́ ni, tẹ́nìkan dé tó ní tóun mú lọ́wọ́ ni, á jọ wo méjèèjì o. Tábàjọ wo méjèèjì o, kálukọ́ wà mú yìí tó wù. Láti jọ aláyé ti dáyé, láti rá àwọn kan tó pé ẹnìkan làwọn tẹ̀lé, ara àwọn kan tó pé ẹnìkan làwọn tẹ̀lé, àtẹnìkíní àtẹnìkejì, ànábì náà ni wọ́n tẹ̀lé, ànábì náà ni kálukú wọn tẹ̀lé. Bá a ṣe ń gbà tẹ̀lé ló yàtọ̀, nítorí pé ẹni tó bá jogún agbádá nínú aṣọ bàbá rẹ̀, ó jogún bàbá ni. Ẹni tó bá jogún fìlà nínú aṣọ bàbá rẹ̀, ó jogún bàbá ni. Ẹni bá jogún bàtà nínú ogún bàbá rẹ̀, ó jogún bàbá ni. Ogún tí kálukú jẹ ló yàtọ̀. Kíjòkó yìí wọ́n àbí fàáfà ẹ jí sí owó.
Láti lè jíṣẹ́ owó bí ìmáàmù ti wí náà lórí wọn ni, but kọ́rọ̀ mi ò lè bá a nídàánù torí ẹni tí ó sì mí gbọ́. Bàbá wa lo tẹ́rùkúlẹ̀ ẹ̀ka ìfidájọ́ pé bó wọ́n ti ń sùkú láyé ànábì nínú ṣẹ̀ríà kò sínú sources of law pé ànábì fi kíní ilé kò sí. Ọ̀nà tá a máa gbà múdájọ́ nínú ṣẹ̀ríà ọ̀tọ̀ ni, oríṣiríṣi ọ̀nà lànábì gbà fi nǹkan lẹ̀ ìyẹn nu. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ àṣà olùwádìí yìí tí mo sọ, bùn báàsì farama, òfin mi ní farama, ọ̀pọ̀lọpọ̀ afá farama, àwọn ẹ̀mí ṣe kọ̀ tó ń túmọ̀ sí pé tó bá wùyẹn yẹn lè ṣe nínú lẹ́yìn níta kẹ́ nídìí ká sọ náà ni pé ká má ṣe ìsirọ́f, ẹ mẹ́jẹ̀ á ṣe tipa wọ̀ ká, ẹ mẹ́jẹ̀ á tayọ àlà. Ọ̀rọ̀ adáná adáná òtó tó yẹ kó dàrin àwa mùsùlùmí irú káwọn ọlọ́ta tàbá mọ̀ kátà ń ṣe owó iṣẹ́ owó ni. Ẹ̀gbọ́n mi ní ẹ dákun, ẹ̀gbọ́n mi ní bàbá wa tí wọ́n ti lé tọ́lọ́wọ́ ọba lọ mọ́sálásí tí wọ́n ti ń kírun, tí a bá parí wa bá mi máa dá irun ṣe àwọn bàbá mọ́sálásí bàbá ti ń kírun, wọ́n sọ bí mọ́sálásí náà ti jẹ́ àti gbìyànjú bàbá ní orí mọ́sálásí náà tọ́lọ́ fi ní kí ó dùn. Mo rò pé bàbá àmọ́ náà wọ́n sọ̀rọ̀ bíbẹ̀ nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n wá ní àti àpò tàwọn àwọn akẹ́kọ̀ọ́ jẹ́ pé 2,000 yìí àti gbogbo àwọn àtàtẹ̀ láwọn wá láti lọrin àti gbogbo ẹ̀ tó bá wù kọ́ sí bẹ́ẹ̀, a fẹ́ da owó yìí kọ́ máa lọ sápò mọ́sálásí òun nìkan nìkan nìkan, nǹkan gbòógì tó bá ká kí wọ́n fi ṣe síbẹ̀ kọ́ máa jẹ́ sọ́dákọ̀ tó ń jàríà kọ́ lọ́ mọ́ múládà rẹ̀ bá bàbá.
Bàbá.
Èmi náà sọpọ́tì wọn pẹ̀lú ₦1,000, gbogbo ẹjọ́ bá sọpọ́tì wọn.
Bàbá ìmáàmù tí ó bàbá ṣètò náà ń bọ̀, àwọn bàbá fẹ́ wí gbólóhùn kan.
No.
Kó tó di pé wọ́n máa gba
Kò sí tí mo fẹ́ wí mọ́, gbogbo ẹni tó bá fẹ́ mówó wá kó máa mówó wá. Àmọ́ bí tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan ni mo fẹ́ yanjú pé ma utitum minal ilmi illa qalilan. Bó ti wù kéèyàn ó pọ̀ tó nínú inú mímọ̀, díẹ̀ náà ló fún un. Wàláhì, díẹ̀ náà ló fún un. Eléyìí kọ́ gbogbo àwa àfáà tá a jókòó ilé ẹ̀kọ́ lónìí. Bí èèyàn bá gbé fèrè dání, alùsùnà ń bẹ lójú ìjókòó, Tìjàníyà ń bẹ lérí ìjókòó, Kọ̀dìríyà ń bẹ lérí ìjókòó, ẹranko àfáà ní bú àfẹ́ ẹgbẹ́ o. Gbogbo ẹnu mo fi sọ, ẹranko àfáà ní máa bú àfẹ́ ẹgbẹ́. Ẹ dákun, nígbà tá a ṣàlàyé yéra wa ní sísè kò yé wa ni. Ibi títí ẹ pín sí, ibi tí ibẹ̀ ní tẹnìkan ti bẹ̀rẹ̀. Bí tí ẹ bá ti pín níbí bí ọ̀rọ̀ owó ni. Owó mọ́sálásí mo fà níbi bẹ̀yẹn dìde lẹ́ẹ̀kan náà. Owó mọ́sálásí, lẹ́yìn owó mọ́sálásí rábànà lókù. Ká dìde níjọ lẹ́ẹ̀kan náà. Bàbá ẹ má dá sínú tírè mẹ́ o. Tá bá ṣe tán àjẹkù ká ẹ jẹ́ ká má dá sínú tírè. Ẹ ṣe wà fáàmì.
Ẹ wá mójútó ètò mọ́sálásí yẹn.
Owó mọ́sálásí. Bàbá ẹ má pè é nìkan kan mójútó, ẹ jẹ́ ká dá síbẹ̀. À á pè é tí ó kà á. Gbogbo jẹ̀ mọ́
Àwọn ìdájọ́ bàbá wa ní alágbẹ̀dẹ ọlọ́jà.
Àmín ya Allah.
Ọlọ́wọ́sà jẹ́ pẹ́ fún wa.
Àmín.
Bàbá wa láti bàbá wa Ibrahim Al-Misri, adamallahu hayatakum wa dawlatakum. Bàbá wa láti Òkè Òde Òró Central Mosque, ọlọ́wọ́sà jẹ́ àríyí pẹ́. Ọlọ́run jẹ́ kí ẹ pẹ́ fún wa. Bàbá Ibrahim Al-Misri, àfi bàbá Adam.